Àlàáfíà ni fún gbogbo àwọn ọmọ Ọlọ́run lórúkọ ti Jésù Kristi. Mo kí wa níbi gbogbo tí a ti ní àǹfààní láti wo àwòrán fídíò tàbí gbọ́ ọ́díò ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Èyí ni ìtẹ̀síwájú ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ajíhìnrere. Ẹ̀kọ́ ìkẹta òní ẹ̀kọ́ tòní. Ohun tí a sì fẹ́ gbéyẹ̀wò nínú ẹ̀kọ́ ìkẹta yìí náà ni mo pè ní ta ni ajíhìnrere? Ta gan ni à ń pè ní ajíhìnrere? Ẹni tí à ń pè ní ajíhìnrere ni èdè òyìnbó ń pè ní evangelist. So àwọn ajíhìnrere jẹ́ ẹni tí ó ń kéde tàbí tan ìhìnrere ìjọba Ọlọ́run kiri. Láti inú ọ̀rọ̀ Gíríìkì, a pè wọ́n ní eugelistis. Eugelistis. So gẹ́gẹ́ bí a sì lè ṣe àdàpè rẹ̀ ní ti èdè Gíríìkì, eléyìí tó túmọ̀ sí olùjọ̀wọ́ ìhìnrere tàbí ẹni tó ń kéde ìhìnrere ayọ̀. So àwọn tí wọ́n ní àǹfààní láti sọ nípa ikú àti àjíǹde Jésù fún àwọn èèyàn, àwọn tí wọ́n ní àǹfààní láti sọ èrèdí tí Jésù fi wá sáyé àti ìdí tí ó fi pọn dandan láti di ẹni ìgbàlà, àwọn yìí ni à ń pè ní àwọn ajíhìnrere. Nínú ẹ̀sìn Christian, èyí jẹ́ orúkọ fún ẹni tí ó ń tan ìhìnrere ìgbàlà nípasẹ̀ Jésù Kristi. Ìyẹ́ àwọn tó ń sọ nípa ìyè Jésù, ikú rẹ̀, àjíǹde rẹ̀, àti àwọn tó ń pe àwọn èèyàn sí ìrònúpìwàdà àti sí inú ìgbàgbọ́. Àwọn yìí ni à ń pè ní àwọn ajíhìnrere, evangelist. Ẹ já wo àwọn ọ̀nà tí Bíbélì gbà mẹ́nu bà gbólóhùn ọ̀rọ̀ ajíhìnrere. Ẹ jẹ́ kí a wo ọ̀nà tí Bíbélì gbà mẹ́nu bà gbólóhùn náà. Nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11, Éfésù 4:11, ó sọ̀rọ̀ nípa ajíhìnrere gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ẹ̀bùn tí Kristi tó fún ìjọ pẹ̀lú àwọn àpòstélì, wòlíì, olùṣọ́àgùtàn àti olùkọ́ni, nínú èyí tí àwọn ajíhìnrere tí àwọn náà wà níbẹ̀ pẹ̀lú. Ète wọn ni láti ṣiṣẹ́ papọ̀, àti àpòstù ni o, wòlíì ni o, ajíhìnrere ni o, olùṣọ́àgùtàn ni o, olùkọ́ni. So ète wọn ó ní láti lè ṣiṣẹ́ papọ̀ fún ìfẹsẹ̀múlẹ̀ àwọn onígbàgbọ́ àti láti mú kí ìjọ Kristi kó bá lè mọ dàgbàsókè sí i. Bákan náà, ìṣe àwọn àpòstélì orí 21 ẹsẹ̀ 8, ìṣe àwọn àpòstélì orí 21 ẹsẹ̀ 8, ó pe Fílípì, ìyẹn ọ̀kan lára àwọn olùsìn tí wọ́n yàn ní ìbẹ̀rẹ̀ ìjọ, ó pè ní ajíhìnrere. Ẹ jẹ́ ká kà á, the book of Acts chapter 21 verse 8, ó wí pé níjọ́ kejì àwa lọ kúrò, a sì wá sí Kesaria. Nígbà tí àwa sì wọ ilé Fílípì evangelist, ẹ ti rí báyìí, nígbà tí a wọ ilé Fílípì evangelist, ọ̀kan nínú àwọn méje ni àwa sì wọ̀ sọ́dọ̀ rẹ̀. So àpèlé orúkọ tí a fún Fílípì bíi evangelist kìí kàn ṣe pé ọ̀rọ̀ ìdánilọ́lá, kìí kàn ṣe pé ọ̀rọ̀ ìfidánilọ́lá tàbí ẹ̀ka lè bá a fi mọ rírì ipa tí Fílípì ń kó nínú ìjọ rárá. Ṣùgbọ́n èyí ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀bùn Ọlọ́run nínú ayé rẹ̀. Ó ní mo fi sọ fún wa nínú ẹ̀kọ́ wa níjẹjọ wípé ọ̀rọ̀ nípa ajíhìnrere kọjá èyí tá a fi dánilọ́lá. Bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa ó ní wọ́n fi ń pè wá ní tá a jẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa gẹ́gẹ́ bí àpòstù tí àwọn èèyàn rí ló sọ wá di àpòstù. Kì í kàn ṣe wípé àlàjẹ́ tàbí ìfi oyè dánilọ́lá. Oore ọ̀fẹ́ Ọlọ́run tí wọ́n rí nínú ayé wa gẹ́gẹ́ bí wòlíì, ó ní wọ́n fi ń pè wá ní wòlíì. Nígbà tí ọwọ́ Ọlọ́run wà lára wa, tí Ọlọ́run dáwọ́ lé wa, tí Ọlọ́run fi àwọn ìṣípayá, àwọn ìran èyí tí ó farasin tí Ọlọ́run fi hàn wá. So àwọn yìí ni àwọn èèyàn rí, àwọn ìgbà ẹni yìí wòlíì ni o, torí pé gbogbo àwọn àsọtẹ́lẹ̀ àwọn ìran rẹ̀ tí ó rí ni ó ṣe déédéé, ló ṣe rẹ́gí. So tẹ́ ń bá sọ pé èèyàn jẹ́ olùṣọ́ àgùntàn, wọ́n fi dání lọ́lá. Oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé ẹni, ó ní wọ́n fi ń pè ní pásítọ̀, ó ní wọ́n fi ń pè ní olùṣọ́ àgùntàn títí dé orí ajínrere tàbí olùkọ́ni. Bákan náà, ìwé Tímótì kejì orí 4 ẹsẹ̀ 5, Ìwé Tímótì kejì orí 4 ẹsẹ̀ 5. Ibí yìí ni Paul ti gba Tímótì níyànjú láti ṣe iṣẹ́ evangelist rẹ̀ ní àṣepé. Gbogbo ẹ̀yin ajínrere, kí hallelujah. Iṣẹ́ yìí mọ̀ ń fẹ́ ká ṣe ní kíkún ni, iṣẹ́ àṣekún mọ̀ ni, iṣẹ́ àṣepé ni, iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe ní àjàmbákù, iṣẹ́ tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe ní ààbọ̀. Ń ló fi jẹ́ wípé bá a bá jẹ́ ajínrere, ọgbọ́n ọ̀ràn dandan ni ká ṣiṣẹ́ yẹn ní kíkún. Ìdí rèé tí Pọ́ọ̀lù tó fi gba Tímótíù ọmọ rẹ̀ nínú ẹ̀mí níyànjú. Ó sọ fún pé Tímótíù, rí wípé o ṣiṣẹ́ evangelist rẹ ní àṣepé. Èyí ò ní wípé ajínrere ò gbọ́dọ̀ jẹ gbèsè ọkàn. Ajínrere kò gbọ́dọ̀ jẹ gbèsè ọkàn. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin arákùnrin àti arábìnrin mi tí ẹ ní àǹfààní láti wà ní abẹ́ ìdánilẹ́kọ̀ọ́ yìí, ìpè ajíhìnrere ó ní í ṣe pẹ̀lú ọkàn tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun lé lórí. Iṣẹ́ ìrànṣẹ́ wa ló dàbí iṣẹ́ ìrànṣẹ́ dókítà. Hallelujah. Ẹ rí wípé tí èyí bá ṣe wípé ó nídìí, wọ́n èyí sábà ti hospital. Bóyá àwọn òṣìṣẹ́ daṣẹ́lẹ̀ ilẹ̀ fi lè rí kí standard hospital kó wà ní títì pa o. Ojoojúmọ́ ní ilé ìwòsàn máa ń wà ní ṣíṣí, torí pé iṣẹ́ yẹn ní í ṣe pẹ̀lú ẹ̀mí àwọn ènìyàn. Bí iṣẹ́ ajínrere ṣe rí rèé. Ó lè ní àwọn kan tí Ọlọ́run rán wa sí ní àgbègbè ibi tá a wà. Ó lè ní àwọn kan tí Ọlọ́run fẹ́ ká jíṣẹ́ fún. Ó lè ní àwọn kan tí Ọlọ́run fẹ́ ká kéde fún ní ibi iṣẹ́ wa. Ó lè ní àwọn kan tó jẹ́ pé Sátánì ti ṣetán láti já ẹ̀mí wọn gbà, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n gbọ́dọ̀ gba ìrere kó tó di pé wọ́n ó rí ikú. Ìdí rèé tí a fi gbé wa kalẹ̀, tí a fi yàn wá, tí a fi rán wa, tá a fi jẹ́ agbẹnusọ Kristi Jésù ní ibi tá a wà. So ọ̀rọ̀ nípa iṣẹ́ ìrànṣẹ́ àwọn ajínrere yìí ó kọjá wípé ọmọ rẹ̀ mi omi ò rò pé mo tiẹ̀ lè ṣe é fún bí odidi oṣù 2 tàbí 3. Ajínrere gbọ́dọ̀ panu mọ́. Hallelujah. Ẹ gbọ́, ṣé ẹ mọ̀ wípé ìran tí Ọlọ́run bá fi hàn wòlíì, ó ní wòlíì ó sọ jáde. Gbogbo ìgbà kọ́, hallelujah, gbogbo ìgbà kọ́ ni ìmísí ìran wá fún wòlíì. Gbogbo ìgbà kọ́ ló ṣeé ṣe tá a lè gbọ́ pé báyìí lolúwa wí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àwọn àkókò kan wà tó jẹ́ àwọn àkókò ìdákẹ́jẹ́ nígbà tí Ọlọ́run ò bá ṣetán láti rán wòlíì níṣẹ́. Àfi wòlíì tí ó bá lọ jẹ́ iṣẹ́ tó bá wù ú. Kì í ṣe gbogbo ìgbà ni Olúwa lè rán àwọn wòlíì sáwọn èèyàn. Ṣùgbọ́n gbogbo ìgbà níṣẹ́ ìránṣẹ́ àwọn ajínrere, torí wípé ọkàn tó yẹ kó gbàgbọ́, ọkàn tó yẹ kó dẹni ìgbàlà láti pàṣẹ iṣẹ́ ìránṣẹ́ wa, a gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí wọn. Ikú ò gbọ́dọ̀ pa wọ́n, ikú ò gbọ́dọ̀ pa wọ́n o, kó tó di pé wọ́n ó rí Jésù. Praise the Lord. Nínú Bíbélì, àwọn ajínrere, ohun tí wọ́n máa ń gbájúmọ́ rèé. Àwọn ajínrere tí wọ́n máa ń gbájúmọ́ rèé, bá a ṣe rí ìtọpasẹ̀ wọn láti inú Bíbélì. Àkọ́kọ́, wọ́n máa ń kéde ìrere fún àwọn tí kò tíì mọ̀ nípa Jésù. Wọ́n máa ń kéde ìrere fáwọn tí ò tíì mọ̀ nípa Jésù. Ṣe rí ibi tí wàhálà ti wà fún ìjọ àkókò yìí ni pé ọ̀pọ̀ náà àwọn tá a rò pé à ń jèrè wọn wá sọ́dọ̀ Kristi, tá a rò pé à ń jèrè wọn wá sínú Kristi, ọ̀pọ̀ àwọn tá a rò pé à ń jèrè wọn wá sínú ìjọ wa ló jẹ́ wípé àwọn gan tí wọ́n ti mọ̀ nípa ẹni tí Jésù ṣe. Ihun tí ìjọ àkókò yìí ń kà sí mẹ́mbà, tí wọ́n ń kà sí ojú tuntun, tí wọ́n ń kà sí àwọn àṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni àwọn ọmọ Ọlọ́run kan tó yẹ pé wọ́n ti ń lọ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀, wọ́n ti mọ̀ nípa Kristi tẹ́lẹ̀, wọ́n ti mọ̀ nípa ohun tí Jésù tó dúró fún. Bóyá wọ́n change, bóyá wọ́n pa ibùgbé ibi tí wọ́n ń gbé tẹ́lẹ̀, bóyá wọ́n yí padà, bóyá Èkó ni wọ́n ń gbé tẹ́lẹ̀ tí wọ́n wá sí Ìbàdàn, bóyá orílẹ̀-èdè Benin ni wọ́n wà tẹ́lẹ̀ tí wọ́n wá sí apá ọ̀dọ̀ wa níbí ní Nàìjíríà, tó wá jẹ́ pé nígbà tí wọ́n dé, wọ́n rí pé kò yẹ káwọn ò jókòó, ó yẹ káwọn wá ìjọ kan tí àwọn darapọ̀ mọ́. Yìí tí ìjọ àkókò ń kà sí ọkàn àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ nù rárá. Èyí tí Ọlọ́run rán àwa ajínrere sí ni àwọn tí wọn èè tí ní Jésù tẹ́lẹ̀, àwọn tí Kristi Jésù Tó rán wa sínú. So àwọn ajínrere, ohun tí wọ́n máa ń gbájúmọ́ ni kíkéde ìrere fún àwọn tí ò tí mọ̀ nípa Jésù. Nígbà gbogbo ní àwọn ibi tuntun tàbí fún àwọn aláìgbàgbọ́. Hallelujah. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ. Iṣẹ́ ìránṣẹ́ yìí la lè pè ní iṣẹ́ ìránṣẹ́ ọ̀gẹ̀dẹ̀ tí ò ní ibì kan tí máa ń dúró sí. Iṣẹ́ ìránṣẹ́ ajínrere kì í ṣe iṣẹ́ ìránṣẹ́ tí máa ń dúró lójú kan. Nínú ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ àwọn ajínrere náà láti gbé àkòrí kan yẹ̀wò tí mo pè ní ìdojúkọ àwọn ajínrere. Ìdojúkọ tí àwọn ajínrere tí wọ́n máa ń ní. Iṣẹ́ yìí kì í ṣiṣẹ́ tá a dúró lójú kan. Ó ní mo fi sọ fánú ẹ̀kọ́ ìjẹjọ́ wípé iṣẹ́ ìránṣẹ́ àwọn ajínrere kọjá iṣẹ́ ìránṣẹ́ inú ṣọ́ọ̀ṣì, kì í ṣiṣẹ́ tá à ń gbé ṣọ́ọ̀ṣì sí. Àwọn tí wọ́n ti wà nínú ṣọ́ọ̀ṣì, àwọn tí wà ní abẹ́ àkóso olùṣọ́ àgùntàn, ohun tí ayé wọn nílò nípa tẹ̀mí, àwọn olùṣọ́ àgùntàn ẹni yóò máa bójú tó wọn. Ohun tí a mọ ajínrere mọ̀ ní lílọ máa mú àwọn àṣẹ̀ṣẹ̀gbàgbọ́ wá sọ́dọ̀ Jésù. Àwọn tá a fi Jésù lọ tí wọ́n gba ìrere là ń kó bọ̀ wá sí inú ìjọ. Ẹ̀gbọ́n mi o, iṣẹ́ wọn ní pípe àwọn ènìyàn sí ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Kristi. Ọ̀nà kan ní àwọn èèyàn ayé ń tọ̀ tẹ́lẹ̀ àwọn tí ètí mọ̀ Kristi tẹ́lẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ tá a rán àwa ni láti sọ ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, ká lè pè wọ́n sí ìrònúpìwàdà kí wọ́n bá lè gba Jésù gbọ́. Bákan náà, ajínrere sábà máa ń rìn káàkiri bí mo ti sọ, láti ibìkan sí ibòmíràn. Iṣẹ́ ìránṣẹ́ wọn kò dàbí ti àwọn olùṣọ́ àgùntàn tó jẹ́ pé àwọn wà ní orí ìjọ. Evangelist sí lórí ìjọ, evangelist kì í sí lórí ìjọ. Ṣé rí inú àwọn tí Ọlọ́run fi fún ìjọ nínú ìwé Éfésù, pé Ọlọ́run sì fi àwọn kan fún ni bí àwọn àpòstù, wòlíì, ajínrere, olùṣọ́ àgùntàn àti olùkọ́ni tí àpapọ̀ wọn jẹ́ márùn-ún. Ibi a bá ti rí olùṣọ́ àgùntàn tó ń ṣiṣẹ́ bí ajínrere, ó wà dáadáa. Bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ yẹn wà dáadáa nú ayé àwọn kan tó jẹ́ wípé a rí wọn bí olùṣọ́ àgùntàn, a tún rí ìfarahàn ipa iṣẹ́ ìránṣẹ́ ajínrere nínú ayé wọn. Ẹ ti máa mọ̀ nípa ọ̀rọ̀ wọn, ìwàásù wọn máa ń le, ó máa ń lágbára púpọ̀. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ. Ṣe rí iṣẹ́ ìránṣẹ́ ajínrere? Ajínrere máa ń sọ̀rọ̀ tàṣẹtàṣẹ. Ajínrere máa ń wàásù tàṣẹtàṣẹ. Torí pé a yọ̀ǹda agbára yẹ fún wọn láti sọ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú iná. Ajínrere ó kéde gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Ajínrere ìsẹ́nu kù. Hallelujah o. Ajínrere ò lè wí, kò lè rí, kó mọ̀ sọ. Ajínrere ó jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ipa tẹ́ ń tọ́ yìí ọ̀dà o. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu àwọn ajínrere dàbí àké tí máa ń sani. Àwọn tí wọ́n bá gba ọgbẹ́, àwọn ọkàn ẹlẹ́ṣẹ̀ tó gba ọgbẹ́ látọwọ́ àwọn ajínrere, àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ti fàyè wọn fún Jésù tá a wá kó wá sínú ìjọ yìí, ló jẹ́ wípé olùṣọ́ àgùntàn ni yóò mọ ṣiṣẹ́ lórí wọn, wọ́n mọ wo àwọn ọgbẹ́ yẹn sàn. Èyí tí àwọn ajínrere ti sá tí wọ́n ti sá wọn lórí pápá àsọjì. Ẹ tún jẹ́ fún ní àpẹẹrẹ kan. Bá a bá gbé wàásù fún ajínrere ní ṣọ́ọ̀ṣì, bóyá ibi tí wọ́n ti mọ̀ sí roster, tó bá dijọ́ báyìí o, Evangelist Ọlá, ẹ̀yin lẹ́ wàásù o. Tó bá di ọjọ́ báyìí o, Evangelist Mark, ẹ̀yin lẹ́ wàásù o. Ẹ rí wípé bá a bá gbé wàásù nínú ìjọ fáwọn ajínrere, káì, ibi olùṣọ́ àgùntàn kan tó bá jókòó sí ṣọ́ọ̀ṣì gan, àwọn gan mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórí ọ̀tà. Torí gbogbo ohun tí àwọn pásítọ̀ ń rí tẹ́ ń dọ́gbọ́n gbójú, ní táwọn wòlíì ń rí tẹ́ ń dọ́gbọ́n gbójú, ajínrere ò ní gbójú irú rẹ̀ ṣọ́ọ̀ṣì. Ibi tó fi dàbí èyí wípé gbọ́n mi sí omi ò tó díẹ̀díẹ̀ fẹ́ máa ń fara hàn láàrin àwọn ìránṣẹ́ Ọlọ́run tó kù àti ajínrere nu. Torí pé àwọn ọ̀gbọ́rì gbé tó bá di pé ká sọ̀rọ̀ Olúwa, Sẹ́rí bí wọ́n ṣe ń sọ níta, bẹ́ẹ̀ náà wọ́n sì fẹ́ sọ nù jọ. Ẹ máa gbọ́, ẹ fàyè yín fún Jésù, ẹ gba Jésù lólúwa tó lùgbàlà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹlẹ́ṣẹ̀ tí ó bá ronú pìwàdà, inú náà run àpáàdìrín ń lọ, ìwà aṣẹ́wó ní jìbìtì, olè, dọ́kọ̀dọ́kọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ẹ bá gbé wàásù fún ìdẹ́mọ̀ gbọ́nu ṣọ́ọ̀ṣì, gbogbo àwọn òótọ́ tí pásítọ̀ ń rí táwọn èè sọ̀rọ̀, ajínrere ọ sọ̀rọ̀. Ẹ̀yin akọrin, àánú mi ń ṣe yín, ẹ ti pẹ́nu òjò ẹ̀ yí padà, orí òfò lẹ́ ń kọ́. Tíkẹ́ẹ̀tì yí odò kéèkó délẹ̀, ẹ fi náà rún àpáàdì sí e. Wọ́n mọ sáà ké àké ọ̀rọ̀ Ọlọ́run yẹ yóò mọ dún gbà kọ̀yà ẹ lẹ́nu wípé bí bá ṣe ń dún lórí àwọn akọrin ní àké ọ̀rọ̀ Ọlọ́run yìí ni ó mọ dún lára àwọn asọ́nà, ní àké ọ̀rọ̀ Ọlọ́run yìí yóò kọjá lọ sọ́dọ̀ àwọn obìnrin rere inú ìjọ. Gbogbo ìtìránṣẹ́ Ọlọ́run ń rí tí wọ́n ń dọ́gbọ́n gbójú kú o. Ẹ̀mí àwọn ajínrere nínú ajínrere tí ń wàásù yìí kò ní gbà kóhùn ò rí kọmọ sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni yóò máa kéde ìbínú Olúwa. Hallelujah. Ìyẹn ló fi fà á tó fi jẹ́ pé ajínrere mi àwọn ìránṣẹ́ Ọlọ́run ò fún ní wàásù mọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n ti yà sí mímọ́. Evangelist Alabi, ẹ má gbé wàásù fún o, gbogbo ẹ̀ ní ó dàrú. Kì í ṣe pé ń dàrú. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn wòlíì, àwọn olùṣọ́ àgùntàn náà sì mọ̀ wípé òótọ́ ni ọmọkùnrin yìí ń sọ, ṣùgbọ́n wọn ò ní fẹ́ kó tújọ àwọn. Iṣẹ́ ìránṣẹ́ ajínrere ìlú kúkú fi dáa làwọn ajínrere náà fi pé ó dáa. Ẹ bá mọ́ fún àwọn wàásù mọ́ ṣọ́ọ̀ṣì, à ń lọ ta ṣebí ká ti ṣiṣẹ́ Olúwa ni. Ń ló fi jẹ́ wípé tá a bá rí jọ tó jẹ́ pé olùṣọ́ àgùntàn bẹ̀ ó tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ajínrere, tó ẹgbẹ́ a rí orí ọ̀fẹ́ olùṣọ́ àgùntàn ní o, ṣùgbọ́n a tún rí orí ọ̀fẹ́ ajínrere nínú ayé rẹ̀. Ẹ rí wípé ìjọ wọn èé sábà tóbi, torí pé ntẹ́ mọ̀ gbọ́ lẹ́nu wọn ni wípé àwọn ọ̀wà kíjọ gbọ́ o, wọ́n ti kọ́ lè yín o, eyín ọba àti mọ́ méjì kọ́sà ti lè fọ́ egun. Àwọn ọ̀fẹ́ ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ ìjọ tó jẹ́ wípé àwọn ò ní lè rí wọn mú dọ́run o, tó wá gbé díẹ̀ ló bá kù. Ànínú díẹ̀ tó tún wà sọ́ọ̀sì wọn, wọ́n tó máa sọ fún wọn wípé ẹni tí ó bá lọ́nu yán lọ, ẹni tí ó bá ti lè gba òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń bọ inú ìjọ ìbẹ́ bá lọ ẹ lọ. Ó rí bẹ́ẹ̀ torí pé oore ọ̀fẹ́ ajínrere yẹ ó tún ń bẹ nínú ayé wọn. Àwọn èè sábà sábà lé orí ẹyin òwú adìẹ nínú irú èyí tá à ń rí tó kúnnú agbo ìjọ Kristi lónìí. Ká rí ká ṣe bí ẹni páàrí. A mọ ìgbé ayé àwọn ènìyàn yìí bí wọ́n ti ń gbé, tí wọ́n ṣe ń rìn ní wíwọ́, tí wọ́n ń rìn láìyẹ, a sì fọwọ́ lẹ́rán. A fẹ́ kí wọ́n ó lọ, kí ìdá mẹ́wàá àti ọrẹ tí wọ́n mú wá kó má bàa dínkù. Ajíhìnrere ò lè gbà. Ìdí náà tó fi jẹ́ wípé ó kúkú sàn kí àwọn ajíhìnrere yìí kí wọ́n gba orí pápá àsọjí lọ. Àwọn òǹkọ̀wé ìrere mẹ́rin, Matthew, Mark, Luke àti Johannu. Matthew, Mark, Luke àti Johannu ni a tún ń pè wọ́n ní ajíhìnrere nítorí wọ́n kọ ìtàn nípa ìgbé ayé Jésù, wọ́n kọ ìtàn nípa ìkànmọ́ àgbélébù Jésù, wọ́n kọ ìtàn nípa ikú Jésù, wọ́n kọ ìtàn nípa àjíǹde rẹ̀. Hallelujah o. Lónìí, ajíhìnrere jẹ́ oníwàásù Kìrìsìtẹ́nì, olùsìn tàbí olùsọ̀rọ̀ tí ó fi ara rẹ̀ fún iṣẹ́ títẹ̀ ìrere láti mú kí àwọn ènìyàn wá sí ìgbàgbọ́ nínú Jésù. Iṣẹ́ yìí ni Jésù fi lé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ́wọ́.
Kó tó di pé Jésù padà sí ọ̀run. Ìròyìn ayọ̀ ibẹ̀ ni pé iṣẹ́ náà sì ń tẹ̀ síwájú títí di òní. Hallelujah o. Ní àkókò tiwa yìí náà, ìyẹn ní ìta òde Bíbélì, ẹ̀gbọ́n àti parí Bíbélì, àti parí ìwé ìfihàn, ó ní mo fi pè ní ìta òde Bíbélì. Ó ní a tún rí àwọn ajínrere tí ìpè ìyìnrere wọn tó dájú, tí ìpè ìyìnrere wọn sì mì ayé, tí wọ́n sì ti gba ọ̀pọ̀ ọkàn àwọn ẹlẹ́ṣẹ̀ fún Kristi. Àwọn wo ni mò ń sọ̀rọ̀ rẹ̀? Mo sọ̀rọ̀ nípa àwọn òyìnbó aláwọ̀ funfun kan. Ẹni àkọ́kọ́ ni Bill Graham. Bill Graham ó wá sí South Africa, ó lọ sí Kenya, ó lọ sí Nàìjíríà, ó dé orílẹ̀-èdè Ghana àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣe crusade ńlá, ó ṣe iṣẹ́ papọ̀ mọ́ àwọn ìjọ orílẹ̀-èdè tí ó ṣe àbẹ̀wò sí láti kéde ìrere Jésù níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ti fi ayé wọn fún Jésù Kristi. Bẹ́ẹ̀ ò bá sì gbàgbé ajínrere Reinhard Bonnke, ó náà wá sí àwọn apá ibìkan ní orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà. Ará Germany ó ní ọkùnrin yìí. Kò fẹ́ sí ibi tí iṣẹ́ ìránṣẹ́ ọkùnrin yóò dé ní ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè Áfíríkà. Ó sì ní olùdásílẹ̀ ẹgbẹ́ Christ for All Nations, ZIVAN, ní Nàìjíríà, Ghana, South Africa, Kenya àti Zambia. Hallelujah o. Ọ̀kan lára àwọn ajínrere tí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ gba ayé fún Jésù, ó ní ajínrere Reinhard Bonnke. Bákan náà, a tún ní ẹnìkan tí a ń pè ní TL Osborn. TL Osborn ó wá sí apá Áfíríkà ní nǹkan bí ọdún 1950. Ó wàásù ìrere pẹ̀lú ìwòsàn ní Nàìjíríà àti East Africa. Ọlọ́run lò ó, Ọlọ́run sì pàṣẹ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ gba ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn ẹlẹ́ṣẹ̀. Bákan náà, arákùnrin Oral Roberts, so ó ń ṣe ìrìn àjò ìwàásù wá sí apá ilẹ̀ Áfíríkà, pàápàá jùlọ ní East and Southern Africa. Ipa rẹ̀ pọ̀ jùlọ nípasẹ̀ ìmúlò rédíò, tẹlifíṣàn àti ìpàdé ìta gbangba ní àkókò náà. Bákan náà, ó ní Andrew Murray. Andrew Murray ó náà wá sí South Africa láti ilẹ̀ Europe. Òun náà mú ìrere wá, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsọjí, ó kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé fún ìlò àwọn ọmọ Ọlọ́run. A tún rí David Livingstone. David Livingstone ó jẹ́ missionary ará Scotland. Ó ń pẹ̀lú gba ọ̀pọ̀lọpọ̀ ọkàn àwọn ẹlẹ́ṣẹ̀ fún Jésù ní ilẹ̀ Áfíríkà. Ó gbé ìsọjí ìta gbangba ńlá, ó gbé ìsọjí alágbára ńlá gbé wá sí Central and Southern Africa. Roland Baker, òun náà ṣiṣẹ́ takuntakun ní àkókò rẹ̀, ó ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ní Mozambique. Ọ̀nà tí òun gbà ṣiṣẹ́ ìrere yìí ó tún yàtọ̀ díẹ̀ ẹ̀ sí bí àwọn tí mo ti kà sáájú yẹn ṣe ṣe tiwọn, nítorí ohun tí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ dá lé lórí ni ìtọ́jú àwọn aláìní, ìtọ́jú àwọn tálákà, ìtọ́jú àwọn àkàndá àti kíkọ́ ọ̀pọ̀ odi ìjọ káàkiri fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ó ṣe àbẹ̀wò sí nígbà tó dé orílẹ̀-èdè wọn. Ẹ̀yin ará, gbogbo àwọn ajíhìnrere, jáwa náà dìde. Iṣẹ́ pọ̀ níwájú wa láti ṣe. Iṣẹ́ ìjẹ́ iṣẹ́ tá àti ìparí. Hallelujah. Iṣẹ́ ìjèrè ọkàn, iṣẹ́ ìrere ó jẹ́ iṣẹ́ tá àti ìparí, iṣẹ́ tá ìfẹ̀yìntì nínú rẹ̀ ni iṣẹ́ tá a máa ń ṣe títí tí ikú ó fi dé tàbí tí ìfarahàn Kristi tí ó fi dé. Kò ní rẹ̀ wá o lórúkọ ti Jésù Kristi. Láti lè ṣe alábàápàdé iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ darapọ̀ pẹ̀lú WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí, +2348124247703, +2348124247703. A ó tún pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀ o, bí Olúwa tó bá fẹ́. Tìyín ní tòótọ́, Ọlásùnkànmí Àlàbí, Jésù ń bọ̀. Ó dàbọ̀.